Adéèrè, mo pè ẹ́ láàjì, mi ò pè ẹ́ fowó, mi ò pè ẹ́ fọ́lá o. Adéèrè, ìpè kú ni mo pè ẹ́ o. Ariwo ee ni kò ké lọ sọ́run.
Sinimá titun Ọba Mẹ́ta rèé o, ẹgbà ni ẹ làjà. Ọmọ ìyáyà, ọmọ bàbá bá wọn fikú níta wọn nítorí kò gbẹgẹdẹ gbiná sàǹgà fọ́ o. Sinimá titun Ọba Mẹ́ta, ó lé lálejò, ó gbóná o.
Ajírọ̀ minimini ní sọmọ ògún. Ajírọ̀ tuntun.
Ìgbà tí kábíyèsí ti papòdà, ṣẹlòmíì ò lè jọba.
Orí apẹ̀kùn sí kì í rọ̀. Àtàrí àjànàkú ìṣẹ̀rù ọmọdé. Ọba mẹ́ta orí ìtẹ́ kan ṣoṣo. Orí adé ń rọ̀ dirodiro lókè. Ikú ni wọ́n fi ń léra wọn kiri. Ìwọ gbà, ìwé ò gbà. Kìràkìtà gbóró gèrè kàkà kí wọ́n bá jẹ sisi àfiṣàwádà. Ọmọ aládé fàdéyà.
Kémi gbà
Sinimá titun Ọba Mẹ́ta. Ó gbóná girigiri, ó kọjá àfẹnuròyìn. Samson Hussein Aremu ló produce yẹ. Packaged and directed by Afeez Abiodun Ọwọ́. Starring Mide Martins Abiodun, Adeniyi Johnson, Ọláìyá Igwe, Afeez Abiodun Ọwọ́, Sunday Jato, Samson Hussein Aremu, Túndé Usman Okele, Tayo Amokade Ìjẹ̀bú, Fúnkẹ́ Ẹtì, Ṣòwò Ọlámilékan, Rachel Samuel, Ìdòwú Adẹ́nẹ́kan, Sunday Ògúnrẹ̀mí, Ọba Kẹsẹ̀, Adémọ́lá Onítìrí, Azizat Sọ̀rọ̀mú, Tókùnbọ̀ Marvins, Ọlákúnlé Àjàlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láyìí tá a pàkọ́lé Ó ń bọ̀
Èmi làkọ́bí kábíyèsí. Báwo etí wo wá ni kó máa wá bá mi gbọ́ yí pé àwọn ọmọlẹ́yìn ni wọ́n wá ń jọba lé mi lórí, wọ́n pàṣẹ lé mi lórí?
Ojúlọ́nà o.
Alápè ni mo pè ọ́. Ó yá, díìjì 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 mo pè ọ́. Ikú pa ilé yìí. Ikú pa ilé yìí.
Àbíkẹ́, rọra ò, rọra o. Àbíkẹ́, rọra. Àbíkẹ́, rọra ò, rọra o. Ee, Àbíkẹ́, rọra. Ilẹ̀ ń yọ̀, kíyèsí. Àbíkẹ́, rọra. Ilẹ̀ ń yọ̀, kíyèsí. Àbíkẹ́, rọra. Àbíkẹ́ o. Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́. Àbíọ́lá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ o. Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́. Àbíọ́lá ti kẹ́ ọ ni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yìí yanjú. Ara tí ò bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye. Àbíkẹ́ ooo. Àbíkẹ́. Àbíkẹ́, ṣọ́ra ṣe. Jẹ́ korúkọ orò ọ́. Àbíọ́lá ti kẹ́ ọ ni. Kó o tó hùwà, bíra rẹ lérè pé ṣápé mi àbí bójì kàràǹgídá, ṣó o lè dúró bóyíwọ́ láì yẹrí? Ìbéèrè yìí á ṣì yọ lójú láti súnrakì, torí láì súnrakì ó ẹ̀tẹ́ rèé o ní gbangba. Ó Àbíkẹ́ o. Àbíkẹ́. Àbíkẹ́. Súnra kí n nà. Jẹ́ korúkọ orò ọ́. Àbíọ́lá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ o. Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́. Àbíọ́lá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ o. Àbíkẹ́, jẹ́ Orúkọ orò ọ́, Abíọ́lá ti kẹ́ ọ ni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yíyanjú. Ara tí ò bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye. Àbíkẹ́ ooo. Àbíkẹ́. Àbíkẹ́, ṣọ́ra ṣe. Jẹ́ korúkọ orò ọ́. Àbíọ́lá ti kẹ́ ọ ni. Kó o tó hùwà bíra rẹ.
Fúláwà rè, igbó rè, kí wọ́n máa ń kún tẹ̀léra wọn. Òjòlè fọwọ́sù ṣé bó kó láti mú ọ wá? Kí ló tó kó mọ kó tún gbẹ lójoojúmọ́?
Ṣé ẹ mọ̀ pa àsìkò òjò láwà lẹ́yìn sẹ́yìn? Bí mo ṣe ń ró lójò ń rọ̀, bí mo ṣe ń ró lójò ń rọ̀, ẹ máa gbàdá lẹ́sìn, máa fi ró gbogbo ẹ̀.
Àbẹ́ ẹ̀ wá máa gbọ́ wèrè, máa gbọ́ pònù. Wọ́n ní káwúsá tàkì tó sọ pé lẹ́lẹ́, ṣé mo ní kó ọ̀tàtà yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Iṣẹ́ kí ló gbà? Ìgbà tó nílé ò tí ì dé, ó jẹ́ ó jẹun lásán, ó sùn, ẹ̀kẹ́ rẹ̀ bí ẹni pọ̀rọ̀ rúwọ́ yìí, ó wá bẹ̀rẹ̀ sí sa, wo gbogbo pẹ́pẹ́ ojú rẹ̀ bó ṣe wú, àfi bí ilẹ̀ ẹ̀mí. Ọwọ́ àti wá rówó tọ́ nìsín, ọwọ́ àfi kókó lẹ̀, sọfẹ́sọ ló di gbó ni.
Ẹ má bínú, gbogbo kó tó di gbó lédè náà mò ń ṣiṣẹ́.
Bọ̀bọ̀ tó wà náà kan tó wọṣọ bí ètò tí rìn. Ṣé o mọ rí mi? Báwo ni mo ṣe fẹ́ mọ̀ bí ṣe bí wọ́n wá kí n lé?
Ẹ ṣe gbọ́ pé ó lè wọ bí rí, mò ń ṣiṣẹ́ ṣe kó ṣe mò ń ṣe.
Ṣé ńgbà tó fẹ́ gbaṣẹ́ láti gbọ́dọ̀ sọ pé n ti bá sọ ọmọ yọ̀rọ̀ mi dànù? Ẹ́.
Ẹ má bínú, ṣé mo pọ̀ náà ló pọ̀ kí n tó dá ọ̀gá lóhùn, kí n tó dá madam lóhùn, òun rè fà, ẹ má bínú, gbogbo ẹ̀ ní má ṣe lẹ́sìn, ẹ má bínú.
Ọ̀nà lọ́pọ̀ sẹ́yìn kí wèrè gẹrun orí rẹ̀.
Ìgbà tó wọlé bọ̀, ṣé o bá ń bẹ̀ ni? Kí ló ṣe é ní ìgbà tó ṣe dé bẹ́ẹ̀, ó ṣe dé bẹ́ẹ̀ ni.
Orí ìgbà tó wọlé bọ̀. Olórí burúkú ni bọ̀bọ̀ yìí, kò gbọ́dọ̀ rí mi. Kò gbọ́dọ̀ rí mi, bọ̀bọ̀ yìí kò gbọ́dọ̀ rí mi.
Sọ ara rẹ o, amúnibúrí bí ajá alákẹ̀tàn, lákẹ̀tàn kẹjà rẹ̀ tún kẹtàn, ṣé wọ́n akákẹ̀tàn kú ni? Wo tó nílé bá dákẹ́tà là jí ò bá lè sọ̀rọ̀ àti èmi ó sọ̀rọ̀ fún kó tó rọ̀ bá tèmi jẹ́, ọ̀fẹ́ ìdílé ìlú yìí ni ní gbòòrà lọ́nà ló ibi ẹsẹ̀ ló fi débẹ̀.
Mo ti pé kẹ́ má bínú, dá ẹ má bínú lẹ́ẹ̀kan sí.
Nǹkan ìgbà tó bá mi pariwo abẹ́ẹ̀kẹ́ ìyá sáré rẹ̀.
Kó rẹ̀ mi ò gbé fún ọ̀gí tẹ́tẹ́rù ayé ọba ọ̀ ni.
Ẹ mọ̀ bínú, ṣe é rí báyìí ní ìsìn ọ̀nà pọ̀, ọ̀nà rẹ̀ pọ̀ rẹ̀ fà, kí n tó rò bí kí n tó dáhùn madam lò, kí n tó dáhùn ọ̀gá lò, gbogbo ẹ̀ rẹ̀ fà.
Dákẹ́jàre tó ṣe sunkún lápá.
Kí ló dé ààrẹ mu? Ẹlẹ́yà ní kò yọjú sáwọn lókè.
Ẹ òkè wọn àlè.
Wá sí géètì fún ẹ.
Ẹ má wọ̀rọ̀ jáde sí géètì fún mi.
Ọjẹ̀bi tó o sí tó o ṣe mú fífẹ̀ bí apatẹ rẹ.
Èmi lọ rí àwọn madam.
Èmi náà fẹ́ fi yìnyín kí n fi rí ẹlẹ́à lókè.
Irọ́ tábà lọ́lẹ̀ ẹ̀sẹ̀ tá ló máa dúró sẹ́nu géètì ọlọ́mọdé aká láburú.
Èmi gọ̀, èmi yẹ kó lè wá kó àwọn èèyàn tèmi mọ́nú ilé àbí. Èmi ò lè dúró bẹ́ẹ̀. Sátètè lọ, bọ́ bá dé ká wá sọ ológun ẹ̀jẹ̀, ó sì sanra, ẹ̀yinjú rẹ̀ wá funfun bí ègbodò báyìí. Ọjà máa lo mọtí fítámì, kẹ́jẹ̀ rí ọmọ lọ dàpọ̀ mọ́ omi. Àbílẹ̀ ìsíndọ̀dọ̀ Bàṣírà abẹ́rẹ́ ni, Bàṣírà abádíà, olùsí yọnú àwọ̀ àkùkù mọ̀ bọ́dì lọ́pọ̀pọ̀ ọ̀yà yìí. Kò sí wàhálà. Má pẹ́ o. Wèrè rùn ẹ̀ta kókó bíi tàbí yá dìndìnrìn.
Dúró, kí ló fa gbogbo kàtìkàtì? Kí ló fa gbogbo ìwà ìbàjẹ́ yìí nínú ilé? Ẹjọ́ wo ni gbogbo rádaràda ìbẹ̀rẹ̀ sí ẹ? Iṣẹ́ tí wọ́n gbà ẹ́ sí, òun ò kọjú mọ́. Ẹjọ́ òṣì ló lọ́ rò mẹ́ẹ̀.
N ò rojọ́.
Òun ò rojọ́ òṣì ẹ̀ wò. Òun ò rojọ́ òṣì wo gbogbo ariwo tó wà tí bọ̀bọ̀ tó wà lọ́kọ̀ yẹn tẹ́ ń pa látàrọ gbogbo ẹ̀ ní mò ń gbọ́. Òun kọjú mọ́ṣẹ́, òun ló ń kọ́ àwọn ará àdúgbò kiri, ẹjọ́ rojọ́ òṣì kiri lẹ́nu iṣẹ́ tiẹ̀.
Èmi àti fámílì ọ̀gá ra ń sọ̀rọ̀.
Fámílì ọ̀gá òṣì ẹ̀ wò. Ṣé ìwọ àti bọ̀bọ̀ tó dúró lọ́kọ̀, bọ̀bọ̀ ránṣọ́ránṣọ́ tó dúró lọ́kọ̀ tó wọṣọ búlù tẹjọ́ ń rojọ́ yẹn, ṣé kò ń ṣara àdúgbò ni?
Tá a dúró lọ́ọ̀kan yẹn níbi géètì. Fámílì ọ̀gá ni.
Fámílì ọ̀gá.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹlẹ́gbọ̀n àgbà. Ṣé o ti máa ń wá bí tẹ́lẹ̀ ni?
Wọ́n ti máa ń wá bí. Kódà kó tó dìgbà àwọn ọ̀gá gan dé sínú ilé yìí, mo ti máa ń, wọ́n ti máa ń wá àwọn lọ ṣokùnfà mi tí mo fi wọ bí báyìí.
Dúró, ṣé o ti máa ń wá bí báyìí tẹ́lẹ̀ ni?
Tipẹ́tipẹ́ àwọn alákòóso inú ilé yìí. Fámílì ọ̀gá ni.
Fámílì ọ̀gá. Òun àti ọkọ mi wọ́n ṣe wà yẹn, wọ́n jọ lẹ̀ pọ̀ gan.
5 and 6. Àtọmọ ọ̀dọ̀ àtẹ̀mí tí mo dúró níwájú yín, àwọn ni wọ́n gbà wá síṣẹ́.
Níyẹn bọ̀bọ̀ tó wà lọ́kọ ẹ̀.
Fámílì ọ̀gá ni wọ́n.
Géètì yọ.
Ẹ má bínú àná.
Àbíkẹ́ rọra o, rọra o.
Ìjọ tó yọ lọ.
Àbíkẹ́ rọra.
Irú alákòóbá wo bọ̀bọ̀ ìfẹ́ jẹ́ fún mi báyìí?
Àbíkẹ́ rọra o, rọra o.
Irú alátakò wo lè ní báyìí torí Ọlọ́run?
Àbíkẹ́ rọra.
Ṣé wọ́n yan bọ̀bọ̀ ilé mi ni? Ṣé wọ́n yan ilé mi ni? Kí ló dé? Kí ló tún wà mí débi báyìí fún torí Ọlọ́run? Ó ṣe jẹ́ gbogbo ibi tí bá ti fẹ́ dé ibùdókọ̀ ayọ̀ báyìí, ó máa máa fámìlì mọ́ wọn ni. Ó tún tọ̀ mọ́ ilé iná torí Ọlọ́run, báwo mo ṣe fẹ́ ṣayé mi báyìí nígbà tó wọ́n? Olórí burúkú dé ní bọ̀bọ̀ bọ̀bọ̀ kan tó dàbí okun lẹ̀ yìí.
Ẹni tó ń sọ yẹn, Quadri nìyẹn, Quadri. Kí ni Quadri ṣe fún ẹ?
Wàlájì, ó dàbí ẹni pé ẹ̀mọ ẹni tí mò ń sọ. Alẹ́ ni tí mò ń sọ̀rọ̀ ń pa ẹ̀, orí lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí. Òun àtàrẹ mú wọn kàn ń rojọ́ náà ń pariwo nísàlẹ̀ látàárọ̀. Mi ò rò pé ẹni tẹ́ ẹ lè mọ̀ rí ni. Ẹ lè mọ̀ rí bóyá ará àdúgbò. Èmi bí mo dẹ̀ ṣe wà, èmi ò fáriwo, mi ò fẹ́ wàhálà. Táriwo bá ti pọ̀ jù báyìí lẹ́gbẹ̀ẹ́ mi, orí màmá fọ́ mi ni. Wọ́n kàn ń pariwo, wọ́n kàn ń rojọ́ látàárọ̀ ni.
Ẹni tó ń sọ yẹn sí, Quadri, bó ṣe ń sọ pé pẹlẹbẹ, ó ń búyàn, ó ń sọ̀rọ̀ yẹn. So kò sí anybody tó fẹ́ wọnú compound yìí wá máa bá Àrẹ̀mú sọ̀rọ̀ àbí wá máa rojọ́ nínú compound yìí tó bá ń ṣe Quadri. So the only person náà nìyẹn.
Àti pé ṣe rí Àrẹ̀mú tàti ẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀, mi ò rò pé ọmọ yẹn mọṣẹ́ níṣẹ́ o. Because tó bá mọṣẹ́ níṣẹ́ ni lọ́sàn-án gangan, kò ní máa rojọ́ ranù báyẹn. Tẹ bá rí bó ṣe ń rojọ́ pẹ̀lẹ́ni tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Alájí, ẹni tí mò ń sọ yìí, mi ì tiẹ̀ rò pé ẹni tẹ́ ẹ lè mọ̀ ní ẹ lè mọ̀, ẹ lè mọ̀. Irú yín máa jìnnà sí irú èèyàn báyẹn. Irú èèyàn báyẹn kò ń ṣe ẹni tó lè rìn súnmọ́ yín rárá. Ẹni tí mò ń sọ yìí kò máa lálàáfíà. Kò ń ṣe ẹni tó lálàáfíà o.
Quadri tó ń sọ yìí, àbúrò ọ̀rẹ́ mi ni. Nígbà tí mo wà ní Canada, èmi àtẹ̀gbọ́n ẹ̀ la jọ wà ní Canada. Òun ni mò ń send owó sí tó bá mi ṣe gbogbo ibi láti bẹ̀rẹ̀, òun ló ṣe gbogbo ẹ̀. So Àrẹ̀mú tó ń sọ yìí gan, Quadri ló gbà síbí. Basira tó ń bá wa ṣiṣẹ́ nínú ilé, Quadri náà ló gbà wá síbí. So Quadri close mọ́ mi gan, kò ń ṣe ẹni tí máa kàn sọ pé mo fẹ́ lé àbí tí máa sọ pé mi ì fẹ́ rí mọ́. After all, bá ti sọ pé kó máa lọ gan kò ṣẹ̀ mí. So mi ò rí fault nǹkan tó fẹ́ sọ pé kó máa lọ.
Ẹ jọ̀ọ́ Aláàjì, ṣe Quadri tí mò ń sọ ẹ̀, ẹnu ẹ̀ ṣe belebele báyìí, ó máa ń búyàn, ó máa ń rojọ́ gan-an.
Òun náà ni Quadri ni, so kò ṣẹ̀ Mo mọ Quadri dáadáa, very close.
Ẹ mọ̀ rí? Ẹ close?
Gan.
Ẹ lẹ̀ pọ̀ tipẹ́tipẹ́.
Ẹ nà ó. Kò dẹ̀ ń kọjá yìí ẹ̀. Tí mi bá ní kó wọlé, kò ní wọlé. Kó tó wọlé gan, ó máa pè mí pé òun fẹ́ wá o.
Ó parí. Tìró òye ẹ̀ lójú òkú lẹ́lẹ́kejì. Omi tún tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu lẹ́ẹ̀kejì.
Lẹ́lẹ́kejì báwo? Ṣé wàá ti Quadri mọ́ra níbi kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni?
Pínrìn, àrírárí o.
Kí ló wá fa lẹ́lẹ́kejì?
Tí èmi, ṣé mo sọ nǹkan báyẹn ni? Mi à mọ́ra, mi mọ̀ wọ́n rí o. Mi kàn mọ̀ pé ẹ ní relative tó gbẹ tó yẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá yẹ pé bí wọ́n rude sí ẹ àbí wọ́n ṣe bákan bákan, màá pè wọ́n àtòun àti Àrẹ̀mú. Màá jẹ́ kí wọ́n realize pé olórí ilé nìwọ náà, kọ́ dẹ̀ fún ẹ ní respect ẹ tó deserve.
Ìyẹn náà ti tó.
So nǹkan tí mo máa sọ fún yẹn ni. Ṣé nǹkan wà nílé tí mo lè jẹ?
Ẹ fẹ́ toilet àbí?
Ní toilet.
Ẹ fẹ́ toilet.
Ẹyì, alájà, ṣé ọ̀rọ̀ yìí ṣé ó ju ọ̀rọ̀ Quadri àti Àrẹ̀mú yìí lọ ni?
Irọ́ mi.
Tí mo sọ pé mo fẹ́ jẹun, tẹ́lẹ̀ sọ pé mo fẹ́ toilet.
Ókè àánú.
Àbí ẹ bá kúkú di pampers fún mi?
Àná àṣìgbọ́ ni mo ṣì ń gbọ́ ni. Ẹ fẹ́ jẹun àbí?
Ẹ bá mi get nǹkan tí mo lè jẹ. Alájà, ọ̀rọ̀ yìí yà bí mi.
Àbíkẹ́ rọra o, rọra o. Àbíkẹ́ rọra. Àbíkẹ́ rọra o, rọra o.
Fóònù yín ṣì wà níbí o.
Àbíkẹ́ rọra. Ilẹ̀ ń yọ̀, kíyèsí.
Quadri, Àrẹ̀mú lè lọ kó pàṣẹ náà.
Àbíkẹ́ rọra. Ilẹ̀ ń yọ̀, kíyèsí.
Ìgbà tí kò ṣẹ̀ mí mo ṣe máa lé.
Àbíkẹ́ rọra.
Alhamdulillah Rabbil alamin.
Àbíkẹ́ ooo. Àbíkẹ́ jẹ́ kóru.
Ah, Basira, you are okay.
Yes sir, ẹ káàbọ̀ sir. Mo ní kẹ́ kọ́kọ́ fi ilé kẹ́ fi rẹ̀ ń gbẹ náà kí n tó bá yín pípẹ́ nǹkan tẹ́ máa jẹ. Kí lẹ fẹ́ jẹ sir?
Kò lè bá wọn ṣe nǹkan tó fẹ́. Jọ, ẹ mélòó ni mo fẹ́ sọ fún ẹ nínú ilé yìí pé kó o yé máa sọ oúnjẹ fàlàjì mi? Ìgbà tí wà tí wọn nìkan ṣì ń dágbé, òun ló lẹ́tọ̀ọ́ láti máa dáná fún un. Ìgbà tèmi ìyàwó wọn tí mo ti wọlé wá báyìí, èmi ni màá máa dáná fàlàjì.
Kò sí wàhálà.
Àwọn ọ̀rẹ́ wọn máa lọ ń tiẹ̀. Ẹ ṣé.
Ṣe tán àwọ̀ kitchen.
Alájà Latifat.
Sir.
Ibi tá lọ lẹ́ẹ̀kan tá ti ń bọ̀ yẹn, site yẹn, báwo lẹ ṣe rí bẹ́ẹ̀ yẹn sí?
Ah, ibẹ̀ yẹn dáa púpọ̀ o. Ah, ó dáa gidi gan-an ni. In fact, iṣẹ́ kékeré kọ́ lẹ̀ ń ṣe lórí ibẹ̀ yẹn o. Mo like ẹ̀. Àdúgbò yẹn náà ó tún quiet gbogbo. Ah, owó ńlá lẹ̀ ń ná síbẹ̀ yẹn o. Ah, Ọlọ́run túbọ̀ máa pèsè fún yín o. Ah, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó mẹ́yìn o. Àmọ́ Aláàjì, báwo ni ẹ ṣe wá fẹ́ ṣe ọ̀rọ̀ site tá a lọ yẹn sí? Ẹ̀yin náà lè sọ wípé very soon pé à ń relocate lọ sí Canada. Ó tún wá gbádùn nǹkan tó tún yẹn sílẹ̀. Tí bá lọ tán, ṣé ó lé anybody tó fẹ́ máa bá yín monitor ni?
Actually, nǹkan tó ṣẹlẹ̀ ni pé iṣẹ́ site yẹn, láti pé wọ́n ralẹ̀ dórí foundation débi tán ṣe dé yẹn, débi wọ́n jáyẹ̀pẹ̀, wọ́n rarin, àbúrò mi ló wà ní charge ẹ̀. So bí a mọ̀ wá wà nílé àbí mi sí nílé, everything máa wà in order. But main reason tí mo fi bèrè gangan gan ni wípé ibẹ̀ yẹn kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe, ẹ̀yin ni mo rà fún.
Ẹ kọ́ mi.
Alájà, ẹ gbọ́ nǹkan tí mo sọ. Mo ní ibẹ̀ yẹn, site àti bọ̀ ń sìn tàbí wálé ń sìn, ẹ̀yin ni mo ra ibẹ̀ yẹn fún.
Èmi lẹ ra adúrú ibẹ̀ yẹn fún?
Lágbára lọ.
Èmi ni mo ní adúrú ilé tó wà lórí site yẹn.
Lágbára lọ. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, alájà, ẹ dìde, ẹ dìde, kò tọ́pọ̀. Alájà, kò tọ́pẹ́. Alájà.
Ah, oore ńlá lẹ ṣe fún mi. Eléyìí tẹ́ ṣe fún mi ó pọ̀, ó pọ̀ jù mí lọ, ó kà mí láyà gidi gan ni. Ẹ jẹ́ n wà báyìí, ẹ jẹ́ n wà báyìí.
Sọ akọ́ta mo ti gbọ́. Alájà, ẹ tiẹ̀ dìde náà, ẹ dìde sókè. Ẹ dìde sókè, alájà. Alájà, ṣe rí, kò sí nǹkan tí mo ṣe fún yín tó pọ̀ jù. Ọlọ́run kẹ́ àwa náà díẹ̀. So sílẹ̀ pé yín ọ̀dẹ̀ ni mo fẹ́ fẹ́ tẹ́ ti wà nílé mi. So kò sí láti sọ pé mi ní lè ṣe anything fún yín. Báwa dẹ̀ ṣe wà yìí sí, àdúrà àlàáfíà tẹ̀mí gígùn jọ̀lá là ń gbàdúrà, kò ní ṣàdúrà owó mọ́.
Àìwò yẹn tiẹ̀ ti ṣúọ̀ fún yín. Ẹ̀mí gígùn ló ṣúọ̀ fún yín jù.
So bọ́dẹ̀ ṣe wà yìí, tá a bá ṣì wà láyé, kò sí nǹkan tẹ́ fẹ́ láyé tí mi ò ní ṣe fún yín. Kódà tí n bá lè ra ayé àti ọ̀run yìí, tí n bá lè rà fún yín, wàláì máa rà. So gbogbo tí mo ṣe yẹn, ẹ̀yin ni mo ṣe fún yín. Kẹ́ ṣáà máa ṣe dáadáa. Bẹ́ẹ̀ ṣe ń múnú mi dùn yìí, kẹ́ túbọ̀ máa múnú mi dùn. Tẹ́yìn bá ṣe múnú mi dùn, tínú mi ń dùn, gbogbo nǹkan tẹ́yìn bá fẹ́, Ọlọ́run á ṣe fún yín lágbára lọ. So
Tó ń padà sẹ́yìn ni. Ẹ má padà sẹ́yìn mọ́, ẹ má lọ máa sùn lé. Kí máa múnú yín dùn. Àgbà tí mi ò ìgbà tí ò ṣe pórí mi dàrú, ṣé mo fẹ́ níṣẹ́ méjì tí mo fẹ́ máa ṣe ju kí nǹkan máa dùn yín nù lọ ni? Ṣé rí bẹ́ẹ̀ ṣe wà yìí, Aláàjì? Fẹ́lẹ̀ tẹ̀ ṣe, Aláàjì, ìyẹn máa jùrù. Ẹ máa jùrù, kẹ máa jùrù, kẹ máa fẹlá, kẹ máa bí happy, kẹ máa ẹgàn, ẹ kàn máa ṣe bó ṣe wù yín, kẹ máa ṣe bí ọlọ́ba, ẹ máa ṣe yàrá yòló, ẹ lò mí.
Èwo ní gbogbo ọjọ́ tó ń sọ máa jùrù, máa bí happy àwọn.
Ẹ má bínú.
Gbogbo àwọn slang yìí ò sí nínú ẹ̀sìn Islam.
Kò sí, ẹ má wọrí, mú kan yàbàrà ni kò lè yé yín. Ṣó ti yé yín? Ṣe rí, ẹ lò mí, ẹ lò mí tinú tìta, tiwájú tẹ̀yìn, gbogbo ohun tó bá wù yín tẹ́ fẹ́ fi dá mi lára, ẹ lò mí kí n yọ.
Kò sí wàhálà.
Ẹ lò mí kí n jò.
Ọlọ́run á túbọ̀ lọ́ra ẹ̀mí wa.
Ọlọ́run gbọ́dọ̀ tiẹ̀ lọ́rọ̀.
Eléyìí sì kéré nínú nǹkan tí máa ṣe fún yín, nǹkan tí máa ṣe fún yín sì pọ̀ gan. Kò sí wàhálà.
Ẹ̀yin mi lẹ ṣe é fún.
Ẹ dìde, alájà, alájà, ẹ dìde.
Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Abíọ́lá ti fẹ́ ọ ní.
Bá mi.
Àbíkẹ́, mo bí ọgbọ́rọ̀ mi dáadáa o. Ẹ kí ló dé tí ẹ̀yin epo ẹ̀pà tèmi dohun àìjírí lójú ẹ̀ lèmi ń béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ wọ́n ní ọwà ńlé ọkọ, ṣé ilé ọkọ ní sọ́wọ́ àjọràn ni? Bó bá tiẹ̀ jọ̀ràn gan ni, èbó fún mi ládírẹ́sì ọ̀hún sì máa béèrè lọ́wọ́ oníbodè pé tọ̀ ń bo lọ́dọ̀ ẹ̀ ń bo lọ́dọ̀ ẹ̀ ń bá dọ̀dọ̀ oníbodè o. Ọwọ́ adi ohun tó ń gbélé ọkọ pamọ́ fún mi, àbí ṣé o lọ́lé babaláwo kẹ́ wọ́n sọ fún ọ pé tọ̀ èmi mọ̀ wá ń di ọ̀rọ̀ ẹ tó fi rọkọ ní látijọ́ tẹ́lẹ̀ ni, ọwọ́ àjàjà rọkọ, ọwọ́ à ń gbélé sá fún mi, ń gbélé sá fún mi.
Ẹ má bínú sí mi, ẹ má bínú sí mi. Ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn tí à ń gbéyàwó bọ̀ wá bá ní tí ò ń garùn ẹ kò tí ì tásìkò ni. Tó bá tásìkò, ẹ máa wá mọ ibi tí mò ń gbé. Ebe yìí náà lẹ sì máa padà so wá pọ̀.
Bọ́ kò tí ì yá ń sìn.
Ìtàsìkò tèmi ó wá sílé ọkọ tiẹ̀. Ìgbà wo lọ fẹ́ kọ́ tàsìkò jẹ? Sọ̀gbà tó fẹ́ kọ́ jẹ́ fún mi gẹ́gẹ́. Ó dìgbà tó bá gbọ́ kú mi lójijì.
Ẹ̀dẹ́ nìyẹn, ẹ̀dẹ́ nìyẹn, ẹ̀dẹ́ nìyẹn, tẹ́ wọ́n máa fọ̀rọ̀ kú, tẹ́ wọ́n máa fi ṣe kinní. Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀ náà? Ẹ wò bá mi, kò sí kú kan lójú yín o. Ẹ tí lè kún sí yín o. Ẹ tí ẹ gbọ́dọ̀ kú o. Ṣó ti yé yín? Ẹ gbọ́dọ̀ kú wa, nǹkan sì pọ̀ téèyàn fẹ́ ṣe náà. Ṣé ṣá ti má rí ni? Mi ò tí má rí, ẹ̀gbọ́n mi ò tí má rí. Tẹ́yìn bá lọ kú sí, ta ló fẹ́ ṣe ṣojú fún wa? Ìyá wa ti lọ, ẹ̀yin náà dẹ̀ tún fẹ́ lọ. Kí ló ṣẹlẹ̀ náà? Ah, ẹ má wọrí, tó bá yá màá gbé yín, ẹ wá mọ ibi tí mò ń gbé. Ẹ ṣáà rówó tí mo send sí yín.
Kìí sowó, kìí sowó. Gbogbo owó tó ń sẹ́ndì sí mi láti ìgbà tó ti wọlé ọkọ tuntun ni lèmi náà ń rí. Àmọ́ kìí sọ̀rọ̀ owó. Mo fẹ́ rí ọmọ, fẹ́ rọ́kọ ẹ.
Ẹ mọ nǹkan, ṣé ẹ tí lè wá síbí báyìí? Even gan mo ti sọ fẹ́ gbọ́n mi náà káwọn náà sì sinmi, àwọn náà ò tí lè wá síbí báyìí.
Ọ̀sọ̀ fún ẹ̀gbọ́n ẹ̀ náà pé kó má ti máa wọ ọmọ lásìkò yìí, kó má wà. Ẹ dákun, ṣé eégún nìwọ àtọkọ ẹni? Àbí ẹlẹ́hàá nìwọ àtọkọ ẹni tẹ́ ń lé gbogbo fámìlì lára yín?
Bíbá yìí mo ṣe ń wojú lẹ̀ ni. Ah, mi ì tí gbọ́dọ̀ máa kẹ́bí wá kí n máa kára wá. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin àtẹ̀gbọ́n mi tẹ́ bá ti débì kan báyìí, ẹ mọ̀ máa ṣe bí ìgbà tẹ́ ẹ̀ ń ṣọdún bẹ́ẹ̀ ni. Ibi báyìí kéde rẹ kò ayé o gbárù nǹkan báyẹn. Ló ní mẹ̀lọmẹ̀lọ ni ká tiẹ̀ fi wojú lẹ̀ náà. Ẹ̀ tí má dẹ̀ ti wá gé ní grand dáadáa, ẹ̀ má dẹ̀ lè wá kẹ́bí wọlé bọ́ sí i báyìí. Ẹ jọ̀ọ́, mo ṣe ń tòwé mi lọ́wọ́, ṣó ti yé, mo ń tòwé mi lọ́wọ́ ni.
Tó bá jẹ́ pé bàbá tí ó kú nítorí owó tán sẹ̀ǹdì ẹ̀, èmi ò gbà á, wọ́n gbà á sàkáǹtì mi. Àmọ́ èmi yóò yọ sí ọ bí o lè wúrẹ́ lọ́jọ́ kan ni.
Ẹ̀dẹ́ nìyẹn, ẹ̀dẹ́ nìyẹn, ẹ̀dẹ́ kẹ́ máa tanra yín. Ẹ lè ṣe kẹ́ máa tanra yín. Ẹ máa wá mi kàn, ẹ máa wá mi kàn, ẹ fọ́ ni, ṣé ẹ jẹ́ Google ni? Ẹ báwo lẹ fẹ́ wá mi kàn?
Bó lèmi ó ti mọ ilé ẹ, kò sí wàhálà, kò sí wàhálà. Má wọrí, má wọrí, má wọrí, àbí kẹ́ má wọrí. Ọmọ pé bí wọ́n ṣe jọ́ ọmọ ọ̀ta ni bàbá ẹ̀ náà jọ́ ọmọ ọ̀ta, àjọṣe wèrè fúnra wa tí ó pọ̀.
Ẹ wò bá mi, ẹ wò etí mo bá yín sọ náà ti tó dàbọ̀, a máa sọ̀rọ̀ later.
Kò sí wàhálà. Já, já, já kúrò lérí aago mi. Já, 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 já.
Ẹ fẹ́ wá mi kàn. Ẹ bá lẹ fẹ́ mọ ibi tí mò ń gbé. Ṣé kò ṣáà sẹ́ni tó gbọ́ gbogbo ohun tí mo sọ ṣá?
Àbíkẹ́ rọra ò rọra o.
Èmi làbí kẹ́ ń sọ fún pé kò sí wàhálà, èmi ò lè mọlé ọ̀dọ̀ òun, èmi ò lè mọlé ọ̀dọ̀ òun lémi.
Àbíkẹ́ rọra. Àbíkẹ́ rọra ò rọra.
Ọba ń gbọ́ ìgboro ní bárágá ìsẹ́nì kédùbà.
Àbíkẹ́ rọra. Ilẹ̀ ń yọ̀ kíyèsí. Àbíkẹ́ rọra.
Ẹ tó ṣe gbé parí o.
Ilẹ̀ ń yọ̀ kíyèsí. Àbíkẹ́ rọra. Ìwòyí láàárọ̀ tarúgbó sunkún oge. Ṣíọ́ ọjọ́ ẹkún rẹ kò tó kò tí ì tó, ó sì ń gbáradì. Tó bá ṣeé ṣe kó táyé wá. Tó bá ṣeé ṣe kó táyé wá. Dákun di wá mẹ́
Ọkọ mi má pẹ́ délé nìyí. Ṣé ti gbọ́?
Tó bá ṣeé ṣe kó táyé wá.
Alright, kí ni kí n bẹ́ẹ̀ prepare sílẹ̀?
Kí ni mo fẹ́ jẹ báwo ṣe bí Bàsírá wà nílé? So Bàsírá máa jókòó sínú ilé tó dẹ̀ ń gbowó oṣù wa, á máa sáré kiri, á máa se oúnjẹ fún un. Kí ló dé?
Ẹ máa gbà mí kẹ́ Bàsírá.
Ẹ nà ṣe bó ń gbowó oṣù, ó ń gba salary náà.
Ah, ọkọ mi, wo tó bá ń gbowó oṣù, ó ń gbà fúnṣẹ́ mi nínú ilé ni, kò ń ṣe bíi ti iná dídá. Ah, ẹ̀tọ́ tèmi, ojúṣe mi, òun ni kí n máa dáná fọ́kọ mi láti jẹun nínú ilé, kò ń ṣe Bàsírá. Ah, ẹni ẹlẹ́nu nígbà ṣe mi ṣe o, èmi lèmi máa máa dáná fún ẹ jẹ, Bàsírá kó máa ṣe àwọn iṣẹ́ mi nínú ilé.
Kò sí wàhálà tó bá ti máa pay ẹ̀bí àbá ìgbò ìfẹ́ nìyẹn. No problem.
Ó pè mí gan. Kí wàá ní kí n bẹ̀ sí?
Ẹ bá mi sí lálásìpọ̀. So kò lè bá mi fi gbogbo àwọn ẹbí yẹn sí.
Àti ìgbín.
Jẹ́ kí ìgbín wà ní ti ẹ̀.
Ẹ̀ ó ti ìyá ṣẹ́ o, Ọlọ́run àwọn àjẹwà.
Kò sí wàhálà, mi náà ní pẹ́.
Bàsírá, wá mi. Yí, yíbọn. Súnmọ́ bí, súnmọ́ bí. Tún yí lẹ́ẹ̀kan sí. Yí dáadáa.
Mo jẹ́ ìdí ìbọ̀dọ̀, kí ni mo ṣe?
Kí ló ṣe? Kí ló ṣe?
Mo lè jẹ́ ìbọ̀dọ̀ jọ.
Ṣé o mọ̀ pé mi?
Kí ni mo ṣe jọ?
Kí ni nǹkan tó ṣe? Kí ni nǹkan tó ṣe? Tí mo wà nínú ilé ló kó sákìsà ẹ̀. Jọ, kí ni nǹkan tó ń jọ láti ṣe? Ó ti rò pé torí pé mò ń borí àbí?
Rárá máa.
Èmi ń bora, ìwọ ń ṣíralẹ̀ fọkọ mi àbí? O fẹ́ máa ẹ̀ táìsì àbí?
Ẹ jọ̀ọ́.
O fẹ́ máa ẹ̀ táìsì àbí?
Ṣé ó wá ṣe mí ní orújú lánàá ni? Ó dàbí pé Ọ̀dà yìí náà ló wà lára ilé tí wọ́n lẹ́nu ọ̀nà yìí, ó yẹ wọ́n lè lẹ́nu ọ̀nà tó wọlé.
Ẹ̀hẹ̀n. Ẹ mo bá ní kí n ṣe bí Akimi ni o, mo sẹ́ńdì owó sí màmí, màmí òṣòwò padà wọ́n láwọn rú mi fóṣù 9 o. Ẹnu ẹ̀ mo wà báyìí lẹ́sẹ̀ yìí, owó oṣù mi mo ṣe sí màmí o.
Ṣé ẹ̀yìn ojú mi a máa ṣe ń bàbá yìí wá ní mo tí mo ṣe, ṣé bẹ́ẹ̀ làgbà tí wàá dé sólù ẹ̀ tó lò ní mọ ẹ̀ ń tó lù ẹ̀ ń ṣe pọ̀.
Ẹ̀hẹ̀n o. Ah, máa pè é padà, máa pè é padà. Wéré wo nìyẹn? Ah, ṣé kò sọmọ yóò máa ń kiri yẹn? Èwo ló? Ah, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yìn Ẹ fi ẹ̀yìn àpámẹ́ǹtì Àbíkẹ́ hàn mí.
Ta lẹ bèrè? Ta ló jẹ́ Àbíkẹ́?
ń lọ́bẹ̀. Àbíkẹ́ ọmọ mi.
Àbí kẹ̀kẹ́ bóyá ẹ ṣìnà ni o. Ṣé ẹlẹ́ni tó ní ilé yẹn aláàjì ni tòun ti yàwó wọn ẹlẹ́hà àá tá à ń gbé nílé yà ju bóyá mẹ́rin lọ àbí mẹ́ta pa pẹ̀lú ọmọ ọ̀dọ̀, kò sẹ́ni tó ń jábì kẹ́ bóyá ká ẹ lọ báyìí.
Ẹ ṣe sùúrù sà, ṣèbóbi méjì ní gbiná ilé yà bí ẹ pa àwọn méjèèjì jáde kémi ẹ̀zámi wọn kí n wọlé ìtọ́jú ẹ̀tọ̀dọ̀ mi bẹ̀. Àmọ́ mo mọ̀ wá lákòókò tí mo wá inú torí mo ti alámílànà, mo sì sin Àbíkẹ́ wọnú ilé ìkọ̀mọ̀ pé mo tẹ̀lé òun.
Àṣẹ́rí tí fọwọ́n ta tẹ̀ ń sọ yẹn kó lè wọ́ọ̀kì tó bá fẹ́ ní èèyàn máa sọ fún mi ni pé mo ní appointment pẹ̀lú èèyàn, mo ní appointment pẹ̀lú èèyàn, wọ́n sọ fún mi rárá lẹ́yìn tó túmọ̀ sí pé kí ni ẹ jáde lẹ́sẹ̀ kẹ́ máa lọ.
Ọmọ ìlú wo ni ọ? Ọmọ kó lè lẹ́bi ò lè rárá tó méde wèrè tó ń da akọ ni tó Tó ń rọ mọ́ra wọn.
Kí ló dé? Ẹ bàbá ìlú wọlé lẹ́sẹ̀ yìí ló sọ pé àwọn fẹ́ rí àwọn ọ̀gá, àwọn fẹ́ rí àwọn madam.
Wèrè yìí rèé, wèrè yìí rèé, eléyìí ibú yìí tó tírèsì mi yọ̀ yẹn. Ìgbà tẹ́mi lẹ́yìn wọ́ bọ̀ tí mò ń yọ̀bọ̀ tí mò ń yọ̀bọ̀, wọ́n náà ń yọ̀ tẹ̀lé mi lẹ́yìn àbí ọwọ́ àwọn wá mi kiri àbí. Ìwọ.
Ṣé ẹ wúlò fàyè ni?
Àwọn tó bí òní wúlò fàyè.
Ẹ dákun, ṣé tán gẹrọ ọmọ yín tó sọnù sí ẹ ti wá rí? Mo sọ pé kí ẹ mú kọ̀ọ̀kan ẹ̀ lérí láéláé. Àìmí ọkọ ọmọ yín ti.
Ibi ẹ fojú sí ọ̀nà ò gbà bẹ́ẹ̀ lọ o, ibi ẹ fojú sí èmi ti rábìkẹ́.
Ẹ ǹlẹ́ ń jò lẹ́wọ̀ studio.
Ẹ ń jọ́ tọ́lọ̀ ń bá ṣe ni mo ti rábìkẹ́ o, ojú sì tì ọ́ bẹ́ẹ̀ mo sọ fún ọ, ẹ̀ ń tẹ́lẹ̀ òkú kò kú mọ́ o, ó ti ń fẹ̀ kọ́ jẹ wọ̀rọ̀wọ́ wọ̀rọ̀wọ́ màmá kẹ́nẹ̀ iná ẹ̀ ní fẹ̀ kọ́ jẹ òun lọ́kọ́lẹ̀.
Mo rò pé ẹ̀mọ́ tí ń ṣe yín.
Ìwọ lọmọ tí ń ṣe.
Ẹ̀gbọ́n tèmi lọ́kọ́ ilé Àbíkẹ́.
Wèrè.
Iṣẹ́ kí làbíkẹ́ yín ṣe?
Wèrè aláǹkárá.
Iṣẹ́ kí ni ṣe?
Ń tó dá wọlé ẹ̀gbọ́n tó ń lọ́kọ́ rẹ̀ dákun máa lẹ̀ gbọ́n tó bí ọ̀ṣẹ̀ kọ́lé mo bí ọ ni ó lọ sí ẹ̀gbọ́n ẹ̀kọ́ ló ń ta wọ́n rọ́bọ ló kú òun lójú kan bí ẹ̀yìn ọkọ̀ tí wọ́n dágún tí wọ́n jẹ táyẹ̀ mọ́bẹ̀.
Aláǹkárá ń gé tọ̀ 17.
O ṣé o, tọ̀tẹ̀ yìí yàtọ̀, tọ̀tẹ̀ yìí yàtọ̀.
Kí ló fi wá yàtọ̀?
Ó ní nà.
Òun jẹ̀bi tó ní nà, wọ́n ti bá yín sí bèbà ara wèrè dànù. Ó jẹ̀bi tó ní.
Nǹkan tó sọ ìṣó yé yín.
Ẹ jọ̀ọ́, ẹ káàsán. Alájẹ o. Ẹ pẹ̀lẹ́, kí ló ṣẹlẹ̀ níbi àtòkè ni mo tún gbáriwo? Kí ló ṣẹlẹ̀?
Ara tẹ́nàntì lẹ́yìn náà.
Tẹ́nàntì ni tàbí ẹ̀mọ́ tẹ́ ń sọ ni. Tẹ́ ẹ̀ nìkan bí ẹ ti ń kàtà yá lọ́wọ́. Sẹ́ẹ̀rí pé tó ilé gangan leléyìí ni.
Alájì rè.
Èmi ni Alájì.
Alájì làtí alágbádá ń sọ.
Lágbára Ọlọ́run.
Ẹ̀yin rè.
Alágbádá kò ní.
Ẹ̀yin lọ́kọ Àbíkẹ́.
Kí ni mi ìmọ̀ yín sáà, kí ni mo ṣe fún yín?
Ẹ̀yin lọ́kọ Àbíkẹ́.
Àbíkẹ́ àní kò sẹ́ni tí ń jẹ́ bàbá ẹ wá Àbíkẹ́ wèrè yín lọ.
Jẹ́
Ní sùúrù. Kọ́dùrì ṣẹlẹ̀ ni pé Alhaja Latifat ìyàwó mi, oríkì ẹ̀ gangan ni Àbíkẹ́.
Ẹ ti jẹ gbèsè o, ẹ̀yin lẹ há ọmọ ẹgbọ́n ọmọ sínú ilé ẹ fẹ́ ẹ tọrọ ẹ ní túlọ́kà bí ìgbà tẹ́ pé kírímìnà ni.
Bàbá sẹ́gbọ̀n ni wọ́n fẹ́ ni àbí tó ti sọnù.
Àbí wọ́n ń di ọ ni? Arákùnrin yìí ṣé wọ́n ń di ọ ni. Mo fẹ́ kọ̀nfàmù ẹ̀ gangan. Ṣé ìyàwó yín rẹ̀?
Ìyàwó mi lélẹ̀, yẹ ìyàwó mi lélẹ̀.
Àbíkẹ́.
Àbíkẹ́ lẹ fẹ́.
Àbíkẹ́ lélẹ̀.
Ẹ wo, ẹ dọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀ fọlá. Wèrè à, wèrè mà wọjà, wèrè mà wọjà, wèrè mà wọjà, wèrè mà wọjà.
Àbíkẹ́! Àbíkẹ́ jáde o!
Àná mi ò, ẹ jẹ mí lówó, ẹ jẹ mí gbogbo mọ́tò tó wà nù ọgbà yìí. Alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ilẹ̀ yìí ẹ dà sí méjì bẹ́ẹ̀ mọ̀ sọ, èmi ò máa pa kan, èmi ò máa pa kan. Ilé mélòó lẹ́kọ́?
Ẹ lọ bí falẹ̀rẹ̀.
Ẹ má wọrí, gbogbo tẹ bá fẹ́ ni màá ṣe fún yín.
Gbogbo tí bá fẹ́, ẹ wo
Bọ́dà mi, ẹ wò mí, ẹ lè fẹ́ Àbíkẹ́.
Àbí wọ́n di ọ ni?
Nínú kéèyàn ọya wèrè wọn àti ìrántí wọn ò níran re.
Àbí wèrè
Ẹgbẹ́ Àbíkẹ́ ọ̀yọ́ ọjọ́, bàbá rẹ̀ ọ̀yọ́ ọjọ́. Sẹ́yìn ẹ̀yẹ bí mo lójú ara yín.
Kí ni wọ́n ṣe?
Òní tábìkẹ́ dé bí òní tábìkẹ́ ọ̀lọ́. Àbíkẹ́ ti gbé ọlọ yóò sì lọ ni.
Wọn ò bí ọ̀dà èmi mọ́ sọ bẹ́ẹ̀ fún.
Ẹ máa fọṣọ ọmọ yín sékè ègbò ni.
Aṣọ owó èlò wọn fọ̀.
Ẹ wíyọ ọkùnrin ti fọṣọ ọmọ yín tó ti bàjẹ́.
Èdè àgùntàn àwọn tí ń fọ sí wọn kọ́ ẹ̀fọ́ lọ́wọ́ ni tí wọ́n ń fọ láfọ̀ ya àbí wọ́n bá mi bí ọ ni. Wọn bí ọ̀dà.
Gbogbo ibi tẹ́ ẹ bá ti dúró lèmi ó ti mọ̀
Lémi àti ẹ, lémi àti ẹ, wo Alájì, Alájì ẹ̀dá mi láwòrán. Alájì.
My dear.
Aleykum salam.
Àbíkẹ́.
Aleykum salam.
Àbíkẹ́.
Sọmọ mi rè. Ìyàwó mi.
Àbíkẹ́.
Ọwọ́ mọ́ mi.
Àbíkẹ́.
Ọwọ́ mọ́ mi.
Sí lẹ́rọ̀ torí tí n bá fò tí n bá sí.
Alájà.
Wá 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 yé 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 yóò pọ̀ ọmọ fún mi. Wẹ̀rẹ̀ ọ̀pọ̀ ọmọ fún mi.
Ó ti rò pé torí pé mò ń borí àbí? Èmi ń bora, ìwọ ń ṣíralẹ̀ fọkọ mi àbí? O fẹ́ máa ẹ̀ táìsì àbí? O fẹ́ máa ẹ̀ táìsì àbí?
Yé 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 yé, ìwọ́de jọ ẹjọ́. Madam ẹjọ́.
Bí àtòrí Ọlọ́run àtàwọn bí Bàṣírà. Ó ti sẹ̀yìn kan ìyá wa.
Salamu alaikum.
Wa aleykum salam. Ẹlẹ́à, ẹ mọ̀ mọ̀ bójú fún mi mọ́. Ibi bàbá ọkọ yín lè ní. Àwọn aráàta ni kẹ́ ẹ máa bójú fún ṣe ti gbọ́. Ẹ dákun tí Bàṣírà bá sí, ẹ má bínú sí, ẹ dákun, mo fi kàá bá bẹ̀ yín. Ẹ má bínú sí ẹ lọ. Ọ̀rọ̀ ẹlẹ́à.
Ẹ ṣeun.
Kí ló dé? Mo mú ọkọ wa jẹun ni mo fàyè ní mi lára o. Kí ló dé tó fi ń bá ẹlẹ́wà fa wàhálà?
Bá wọn fa wàhálà.
Ó bá ń fa wàhálà. Kí ló tó wá fi ń nà?
Wọn láṣọ tí mo wò pó ṣì ra sílẹ̀.
O ti dé, kò sí wá dìre. Tẹ́ ẹ bá ti wá láti gbóra látẹ̀ báyìí, ìrú aládàá òṣìlẹ̀ máa ṣe. Ṣé nígbà tí mò ń wá sọ pé ọmọ sí alẹ́ òhò ni? Wọ́n sọ fún mi ilé àáfàá ló múra tó tó báyìí. Ìwọ náà wo ti láyà ló ti di slippers ló ti pẹ̀ka mọ́ra. Ìwọ náà wò kan lọ́wọ́ á fún kọ̀lọ́dọ̀ ẹyọ kan yìí. Kí ni ìyàtọ̀ slippers àti níbẹ̀rẹ̀ kínní? Ẹ wá ti wá dẹ́kun, ẹ wà dèrè, ẹ mọ̀ sakọ òsì. Nígbà tí mo wà àti olórí gbogbo àrẹ̀mú yẹn wá láti igbó ọ̀rà síbẹ̀síbẹ̀ mọ̀ sí dáadáa ni. Ẹ ti wá tìlú òkè, ẹ fẹ́ dèrè. Mo bọ̀ ẹ tó bá padà sí wẹ̀ lẹ́ẹ̀kan sí i. Yìí nìkẹ́lẹ́ òjò kò ní pọ́ ọmọ lórí sì máa dùn ní onírà. Kọ́lá wọ́n ságídí. Orí nǹkan ó já gidi. Kọ́lá sọ́wọ́ àlọ́ yàrá ilé àìsí kí ní ṣe tí wọ́n fún ọ lépè ní. Sọ́fẹ́ wọ̀ àbí wàá gbàmì àká lórí materials mọ̀ mọ̀dà olórí burúkú wèrè igbó ọ̀rà ó lè lọ́la tẹ̀ ní. Àbíkẹ́, ebi mo sọ fún ọ, mo ní dùn sí ọ bí ogun òdìlé ni ìwà nípa àlẹ́yìn rẹ̀ láíláí. Ẹ wo bùrẹ́ mi mọ̀ bọ́ o, ṣé ẹ rí ọ̀rẹ́ yìí ti bẹ nílùú òyìnbó òun làbíkẹ́ fẹ́ kó tó kọ́ kó wá síbẹ̀. Àbíkẹ́ ọlọ́kọ̀ sì láyé ọ̀ sí lọ́kọ̀ o.
Ìgbà ẹ̀mọ̀. Ìgbà ẹ̀mọ̀.
Kẹ́bà tó wọ́n fẹ́ yàwó gidi ajẹ́ràn rẹ̀. Ẹ wo bàbá òfò tó bímọ ọ̀bànújẹ́, bàbá ń jábọ̀ ọmọ ń ṣòfò, ẹ̀gbọ́n rẹ̀ ọ̀dà, ẹ wá lérò pé ẹ jẹun ọmọ.
Èmi ọ̀dà bàbá bá Àbíkẹ́, Àbíkẹ́ má so, má so, Àbíkẹ́ má so.
Bá mi.
Ẹ jẹ́ ó so.
Àbíkẹ́ má so.
Èmi gan dúró dogun.
Àbíkẹ́ má so.
Ọ̀nà ilé rẹ̀ máa Ọ̀nà rẹ̀ máa bàjẹ́.
Aláyé tẹ máa bàjẹ́ ni. Tí ẹ máa jẹ ni. Ó máa sọrí burúkú ni.
Ayé ẹ̀ máa rún ni. Wọ́n á gbà Ayé ẹ̀ máa rọ̀ ni.
Ó máa ṣòfò ni. Dúró wá lọ.
Ìgbà títa ni.
Olóògbé ni.
Ẹ̀yọ̀ gbẹgbẹ́rún.
Ṣé wọ́n rẹ̀ sí mi ni?
Wọ́n rán tipẹ́tipẹ́.
Kí ló dé tó jẹ́ pé gbogbo ibi tí bá ti fẹ́ ní ibùdókọ̀ ayọ̀ báyìí, ọkọ̀ máa ń yọ sí mi bí ikú ni. Ó ṣí èrè láyé.
Ṣé àwọn ọmọ gbígbà tájọ́ mọ̀rọ̀ eléyìí ní rẹ̀ ni mo jẹ́ ni?
Ò ní kúre lẹ́nìí ní ṣé mo bí yín pọ̀ ni?
Ẹ̀yin gẹ̀rẹ́
Ṣé mo bí yín pọ̀ ni? Ṣé mo bí yín pọ̀ ni?
Ayé máa bàjẹ́.
Ayé ẹ̀ máa rún tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ ni.
Alájẹ tó ń sọ̀rọ̀ ẹ̀ ṣe èrè ni. Ṣé tó ń
Ìwà tani? Ìwà tani?
Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Abíọ́lá ti kẹ́ ọ ní. Àbíkẹ́ ooo.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Episode Àbíkẹ́ tá a wò tó ń sìn, a ready láti bà ẹ̀sìn kankan jẹ́ o. Nǹkan tá à ń gbìyànjú láti sọ ni wípé kò sí èèyàn tí ó lè yí ara ẹ̀ padà láti fi rí owó àbí láti fi dépò ọlá àbí láti fi gé ní kankan. Yálà ẹlẹ́sìn mùsùlùmí ni àbí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni, kò sí èyí táwa wà fún láti bàjẹ́ ńbẹ̀ torí pé mùsùlùmí ni mí, mùsùlùmí òdodo dẹ̀ níyàwó mi, so kò sí cause fún wa láti bà ẹ̀sìn kankan jẹ́. So gbogbo mùsùlùmí ayé pátápátá, ó wà nù Kìrìsìtẹ́nì, ó wà nù mùsùlùmí, tó bá rí fà láti lọ wábì kan wọ̀, tó bá yẹ pé wọ́n fẹ́ kó pretend bí Muslim ni, wàá ṣe bẹ́ẹ̀. Tó bá fẹ́ pretend bí Christian náà ni, wàá ṣe bẹ́ẹ̀ láti wọlé. But eventually, kí ni character Àbíkẹ́ padà gain? Òfò náà ni. Ọjọ́ kejì ọjà. Ó túmọ̀ sí pé ohun tí Ọlọ́run ò lọ́wọ́ sí tó fẹ́ fi agídí ṣe kò work fún. Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatu. Asiri mìíràn fi sàkà.
Àbíkẹ́ ooo.
Ẹ gbé wa débẹ̀.
Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Abíọ́lá ti kẹ́ ọ ní. Àbíkẹ́